ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي جعل الإحسان إلى الخلق من أعظم القربات والعبادات، والصلاة والسلام على نبينا محمد إمام المتقين وقدوة الصالحين وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba tí ó tún ní kí ìpàdé wa ní ojú amóhùnmáwòrán Sunna TV kó tún kù. Ọba náà la dúpẹ́ fún, ọba tó ṣe wípé òun náà ló ṣe ká máa ṣe dáadáa sí àwọn èèyàn, ó ṣe ní ìjọsìn kan tó yẹ ń gbé kí mùsùlùmí máa sáré sí. A dúpẹ́ fún Ọlọ́run náà lérí oore yìí. Ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́ǹjẹ́ tán rẹ̀ kó máa bẹ pẹ̀lú ànábíyù Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tó ṣe wípé wọ́n máa fi lànà wọn fìjọ tàwọn ẹni eré báyìí fi díjọ́ gbìdàl kìyàmà. Abẹ́ Ọlọ́run nínú àánú rẹ̀ kó má ṣàìkàwá mọ́ àwọn olóríire tí wọ́n bá nábì náà wọlé ọlá, tí wọ́n bá wọlé ọlá. A kí ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tí a ti ń gbọ́ wa, ta ti ń wò wá. Ọlọ́run ọba àlekè ọlá yóò san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀. Gbogbo wàhálà wa, kìràkìtà wa níbi ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ò ní jẹ́ ó lọ lásán. Ọlá títóbi ọba náà. Ní àdáyanrí, a kí àwọn Alhaji wa Yakub, Alhaji wa Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ṣe pé Ọlọ́run fi wọ́n ṣe sábàbí oríire Sunna TV, tó ní kí Sunna TV kó máa tẹ̀rí ọwọ́ wọn ṣẹ̀mí. Bẹ́ẹ̀ bá ń bẹ láyé, bẹ́ẹ̀ bá sí láyé mọ́, àwọn nǹkan tí náà Ọlọ́run ò ní jẹ́ ó parun. Nǹkan ní yín léyìí tí ń mí, léyìí tí ò mí, Ọlọ́run ò ní jẹ́ ó parun. Àtàrà báyìí a fi ṣàdúà fún àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, Tó ṣe wípé àwọn náà ní lọ́sàn-án lóru. Báwo ni ètò ṣe ní dàrú ní Sunna TV? Àbí Ọlọ́run ọba àlekè ọlá fún wọn, ọpọlọ tẹ́ fi ń tò, Ọlọ́run ní jẹ́ kọ́pọlọ náà dàrú. Gbogbo wàhálà yín lórí ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run ọba àlekè ọlá máṣà jẹ́ ẹbẹ́sàn rẹ̀ pàdé ní ilé ayé àti lálùkìyàmà. Bá ṣe ṣàdúrà fún wọn, àwọn technicien ní iléeṣẹ́ wa ń bí, aṣàdúrà fáwọn náà. Òjò ń rọ̀ ní, òòrùn rọ̀ ní, wọn ò fẹ́ mọ̀, àsáàfẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá fún yín. Ọlọ́run tẹ́ ń ṣe tiẹ̀, Ọlọ́run kó mọ́kọ̀ pé òun ò ní ṣe tiyín o. Ọlá àti tóbi ọba náà. Jama, tí a bá wò, a rí i pé Islam tó jẹ́ ẹ̀sìn àsìnlà, ẹ̀sìn àsìnṣoríire tí Ọlọ́run ọba ó fi ṣọ̀gangan ẹnì kọ̀ọ̀kan wà, tó ní kí a máa bẹ nínú ẹ̀sìn náà, ká máa ṣẹ̀sìn náà, àìníṣẹ̀sìn náà mọ́, Ọlọ́run má fi ṣàdánwò fẹ́mi àti yín o. Ẹ̀rí ń pé ẹ̀sìn yìí, ẹ̀sìn kan ni tó ṣe yí pé Ọlọ́run ò gbélé àwọn ìjọsìn nìkan tó jẹ́ nìkọ̀ọ̀kan ó máa ṣe lóhun nìkan. Ọlọ́run bọ̀ kò gbélérí bẹ́ẹ̀, kò má lérí bẹ́ẹ̀. Ẹ̀sìn yìí ó jẹ́ ẹ̀sìn kan tó ṣe yí pé mabnahu ala hidmatil mujtama, Ọlọ́run máa lérí pé kó máa wúlò fúnnú àwùjọ tí bá ń bẹ, àwọn èèyàn tí bá ń bẹ nú àwùjọ yìí, kí ẹ̀sìn náà kó máa wúlò fún wa, kó máa ṣe wọ́n láǹfààní, ká máa ní oore báyìí tí mo rí, àtàrà kí ni mo ti rí? Àtàrà Islam ni mo ti rí. Ẹni tí wọ́n ń jẹ àǹfààní yìí, kò bá jẹ́ mùsùlùmí, kò bá má jẹ́ mùsùlùmí, àníṣe Islam ní ká ṣe ra wa láǹfààní. Eléyìí ló fa sábàbí àkọlé wa tó jẹ́ pé a máa fi bára wa sọ̀rọ̀ lónìí, tí a mọ̀ sí fadailu qada'i hawaijin nas, àwọn ọlá ńláńlá, àwọn oore tí ń bẹ nínú wípé ká máa sáré gbọ́ bùkátà àwọn èèyàn, ká máa gbọ́ bùkátà àwọn èèyàn. Ọlá wo ní ń bẹ nínú rẹ̀? Oore wo ní ń bẹ nínú rẹ̀? Òun la máa bára wa sọ̀rọ̀ lélẹ́rú lónìí. Tí a bá wò, a rí wípé Islam, gẹ́gẹ́ bí a ṣe sọ ní àìpẹ́ yìí, Ọlọ́run ọba àlékè ọlá ó dá wa ọmọ èdè ènìyàn, ó wá yàn nínú wa àwa mùsùlùmí, ó yàn àwọn kan náà tó ní kí àwọn eléyìí nìkan máa jẹ́ kèfèrí, káwa tá a jẹ́ mùsùlùmí ká ba lè fi mọpẹ́ dújàmá. Àmọ́ kómi bó ṣe lè jẹ́, mùsùlùmí tá à ń sọ yìí kì í ṣe ẹni tó ṣe yí pé yóò dá dúró fúnra ara rẹ̀, kò ní súnmọ́ èèyàn kan. Ó gbọ́dọ̀ máa súnmọ́ àwọn èèyàn, yóò ní àwọn èèyàn tí ó máa bá ṣe, yóò máa rí ìdúnra táwọn èèyàn ń rí nínú ìnira tí ń kàn wọ́n, yóò máa wá wọ́ ọ̀nà láti jẹ́ ń pé kí ni o, láti gbé ìnira yìí, láti gbé kó fáwọn èèyàn. Ibẹ̀ yẹn lọ́lọ́run ti gbé sọ fún wa yìí pé waf'alul khayra la'allakum tuflihun. Ọlọ́run ní ẹ̀yin ọmọ ìdé ènìyàn, ẹ̀yin mùsùlùmí, if'alul khair, ẹ máa ṣe dáadáa sáwọn èèyàn. Kí ló dé ta ní kẹ́ máa ṣe dáadáa sáwọn èèyàn? La'allakum tuflihun, kẹ́ bá lè dolórí rẹ ni o, kẹ́ bá lè di ẹni tí ó ṣe àṣeyọrí. Jẹ́ pé àṣeyọrí Oríire, ìdùnnú, ayọ̀ ń bẹ nínú wípé ká máa ṣe dáadáa. Eléyìí ló fa sábàbí táwọn afáfi sọ pé alfalahul haqiqi laysa bi kathratil mal. Ẹ̀rí oríire, pàápàá oríire, kìí ṣe nínú kí owó pọ̀ lọ́wọ́ èèyàn, ká ní owó tó pọ̀, òun kọ́ lóríire. Bẹ́ẹ̀ náà ni kò sí nínú wípé èmi ń tèmi o, mínísítà ni mo jẹ́, ipò tó ga ni mo ń bẹ̀, eléyẹn kọ́ lóríire. Oríire tó jẹ́ baba ńlá oríire, òun náà ni an taqdi hajata akhihi muslim. Òun náà ni pé kí èèyàn máa bẹ kó máa wá gbọ́ bùkátà àwọn ọmọ ìyá rẹ̀ nínú Islam, kó máa bá wọn gbọ́ bùkátà wọn tán bá ní bùkátà. Níbomi Ọlọ́run ọba àlékí ọlá ó ṣe wá lójú kòkòrò wípé kájọ wà pọ̀, kájọ ṣe pọ̀, kájọ máa rárá wa lọ́wọ́. Ó wá ní wa ta'awanu alal birri wattaqwa. Ọlọ́run ní ẹ máa rárá yín lọ́wọ́ pẹ̀lú, ẹ máa rárá yín lọ́wọ́ lérí dáadáa, ẹ sì máa rárá yín lọ́wọ́ lérí ìbẹ̀rù Ọlọ́run. Báwo lẹ́ ṣe gbà fi gbé ohun tí ò dá kalẹ̀? Báwo lẹ́ ṣe gbà fi ṣe ohun tó dá? Àwọn nǹkan ta ní kẹ́ máa rárá yín lọ́wọ́ lérí rẹ̀ ní. Àwọn àfáà sọ wípé ááyà yìí kìkàn í ṣe gbólóhùn tó jẹ́ pé akànmọ́kà lásán tí ò ní bá iṣẹ́, tí ò ní ní iṣẹ́ kan tó bá mu, tíṣẹ́ ò ní tẹ̀lé. Ọ̀rọ̀ yẹn ni pé kí iṣẹ́ tẹ̀lé. Kódà ááyà yìí làbúdà an yakuna manhaja li hayati muslim, ó gbọ́dọ̀ jẹ́ ètò ìgbésí ayé fún mùsùlùmí tó bá fẹ́ ṣoríire nílé ayé tí ó sì ṣoríire ń jẹ́ gbọdọ̀ kìyàmà. Àbí dáadáa wo ló tó kí ọmọ èdè ènìyàn wà kó ṣe pé ń sáré gbọ́ bùkátà ọmọ ìyá rẹ̀? Dáadáa wo ló tó bẹ́ẹ̀ jàmáà? A rí pé kò fẹ́ sí o. Abálọ̀dọ̀ anábíyà Muhammad sallallahu alaihi wasallam, nígbà tó fẹ́ máa pè wá lọ síbi dáadáa ṣíṣe, lọ síbi ìmá gbọ́ bùkátà àwọn èèyàn, òun gangan ló kọ́kọ́ jẹ́ àpèjúwe rere fún gbogbo mùsùlùmí jàmáà. Anábíyà Muhammad sallallahu alaihi wasallam wọ́n ti sọ fún wa wípé ẹ ní bẹ́ẹ̀ kún dọ́dọ̀ ànábì, kánábì sì ní ìkápá láti ṣe nǹkan kan sí, àyàfi ń pé kó nítọ̀ ń kó padà bẹ́ẹ̀ ní kọ́lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Yóò wá nǹkan kan ṣe sí náà ni. Òun náà ló tún wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní al-muslim akhul muslim, mùsùlùmí sí mùsùlùmí ọmọ ìyá ni wọ́n, ọmọ ìyá marara wa lọ́wọ́ ni, wọ́n jọ máa dámàrà ni, wọ́n jọ máa ṣe ìrànlọ́wọ́ fúnra wọn níbi ìmá gbọ́ bùkátà. Anábì ní la yazlimuhu wala yuslimu, anábì ní kò ní ṣàbòsí rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní fi ilẹ̀ fọ́ta. Ẹ̀rí man kana fi hajati akhihi, anábì wa ní ẹni tó jẹ́ pé ojoojúmọ́ ìgbésí ayé tiẹ̀, báwo ni ó ṣe gbọ́ bùkátà ọmọ ìyá rẹ̀ nínú Islam, òun náà ni ó máa léka, òun náà ni ó máa báká. Anábì ní ká sọ fún rẹ̀ níbẹ̀ pé kana Allahu fi hajatihi, anábì ní Ọlọ́run gangan ó dúó lójoojúmọ́ láti máa gbọ́ bùkátà rẹ̀ ẹni bẹ́ẹ̀ fún jàmáà. Jàmáà, ìbéèrè, ká dúó ká ronú ìṣẹ́jú kan. Kí ni ìrònú wa? Ìrònú wa gbọ́dọ̀ dá lérí pé ẹni tọ́lọ́run bá ṣe tán láti máa gbọ́ bùkátà rẹ̀, kí ló tún kù fún jàmáà? Kí ni ó dì sí? Kí ló fẹ́ nídìí tí ò ní rí lọ́dọ̀ Ọlọ́run jàmáà? A rí pé kò sí o.
Tó bá jẹ́ ń pé owó ni, yóò rí owó. Tó bá jẹ́ ń pé ọmọ ní ń fẹ́, yóò rí ọmọ ní rọrùn. Bó jẹ́ ń pé ìmọ̀ ní ń wá, yóò rí ìmọ̀ ní rọrùn. Tó bá jẹ́ ń pé àlàáfíà ní ń wá, yóò rí àlàáfíà ní rọrùn. Tó bá jẹ́ ń pé ká máa rìn, ká máa kú oríire lójoojúmọ́ náà ní ń wá, yóò padà máa pàdé ẹ̀ náà ní jàmáà. Kana Allahu fi hajatihi. Ọlọ́run ọba máa gbọ́ bùkátà tiẹ̀ náà, kí bùkátà náà tó máa yọjú lẹ́ẹ̀kan náà báyìí, Ọlọ́run ọba gbọ́ bùkátà ọ̀hún. Jàmáà, ó dà ẹni tó wá kọ̀yìn sọ́lọ́run, tó kọ̀yìn sí bùkátà ọmọ ìyá rẹ̀, tọ́lọ́run wá kọ̀yìn sí òun náà nítorí pé ó kọ̀yìn sí bùkátà ọmọ ìyá rẹ̀, báwo ló ṣe fẹ́ lu àlùyọ jàmáà? A rí pé kò sọ́nà àlùyọ o, kò sọ́nà àbáyọ, àyàfi ń gbé kíni o, àyàfi ń gbé kóun náà gan lára kó padà jẹ ìyà nílé ayé àti lálùkìyàmà. Jàmáà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith mi, ó ní man nafasa an kurbati akhi, ẹ̀rí àbí man nafasa an mu'minin. Ànábì ní ẹnikẹ́ni tó bá gbé ìnira kan fúyẹ́ fọ́mọ àyà rẹ̀, mùmíní olùgbàgbọ́ òdodo, mùmíní ń bẹ nínú ìnira, ń rí ìnira, ara ò yá, wọ́n lé ọmọ rẹ̀ kó níléèwé, ó jẹ gbèsè, gbèsè ní ń dójútì, àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì wa ní ẹnikẹ́ni tó bá gbé ìnira ni, tó bá gbé fúyẹ́, kò tẹ̀rí gbogbo bùkátà ni gbọ́. Ó ní bùkátà 100 àpò, ìwọ wá rí 50 mil fún nínú rẹ̀, ẹ̀rí pé kíní ẹ̀ ti fúyẹ́ díẹ̀, inú ọmọ wa dùn pé alhamdulillah, tọ́lọ́run tẹ̀ ní kiri kí kémi náà tẹ̀ rí mú mi díẹ̀ lérí ìnira tí ń kàn mí. Ànábì Muhammad ní nafasallahu anhu kurbatan min kurabil akhirah. Ànábì ní ọ̀kan nínú àwọn ìnira alkiyama, Ọlọ́run ọba àlekè ọlá yóò gbé kó fún, yóò gbé fúyẹ́ fóun náà. Òun náà ó rí mú mi tó bá dẹjọ́ gbẹdẹ alkiyama, òun náà ó rí mú mi tó bá dijọ́ tó ṣe pé kò ní sí nǹkan kan àyàfi kíni o, àyàfi iṣẹ́ rere tí èèyàn bá ṣe. Jàmáà, ó dọwọ́ wa o, ká máa rara wa lọ́wọ́. Àwọn olùgbàgbọ́ òdodo, tá bá wo àsìkò tá à ń bẹ̀ yìí nínú àwùjọ wa, nínú àwọn ilé wa, nínú àwọn àdúgbò wa, nínú àwọn mọ́sálásí wa, a rí i pé ìnira pọ̀, ìnira pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn àìsàn léríṣiríṣi, bẹ́ẹ̀ náà ni àìríjẹ àìrímu ń bá wọn àyàn fínra, bẹ́ẹ̀ náà ni gbèsè ó ti fẹ́ yẹ lòmíì ní wèrè, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn kíni o, nínú àwọn ọ̀nà téèyàn lè gbà tó jẹ́ pé ohun tíyàn lè ṣe fẹ́yàn tíyàn lè ràn yàn lọ́wọ́ lérí rẹ̀, ó ti ń bá wọn yàn fínra. Àyìnmáyé ọkọ àtìyàwó ni wọn ò kíra wọn mọ́, àyìnmáyé bàbá àtọmọ ni wàhálà ń bẹ láàrin wọn, àyìnmáyé jàmá àti ìmáàmù wọn ni wàhálà ń bẹ láàrin wọn. Jàmá, gbogbo eléyìí ìnira ni o tí ń bẹ nínú àwùjọ jàmá. Ẹnikẹ́ni tó bá gbìyànjú láti gbé ọ̀kan nínú ìnira ní kó fáwọn mùmíní, fáwọn èèyàn, ẹnikẹ́ni tó bá gbìyànjú tó bá ṣerú eléyìí, nafasallahu farrajallahu anhu kurbatan min kurabil akhirah, ọlọ́ọ̀bá àlekè ọlá yóò padà gbé ìnira kó fóun náà tó bá di yawmal qiyamah. Jàmá, àbí ọlọ́ọ̀bá àlekè ọlá o, kó má fi wálẹ̀, kó má fi wálẹ̀, kó má dá wa dá bùkátà wa, káwa náà gan lára ká sì má dá wọn àyàn dá bùkátà wọn. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ahabbu nas ilallah, ó ní ẹni tí Ọlọ́run ọba fi fẹ́ràn jù nínú àwọn èèyàn tó dáa jù lọ́dọ̀ Ọlọ́run ọba, kìí ṣe ẹni tó lówó ẹ̀rí talẹ́ni náà, anfa'uhum linnas, òun náà ni ẹni tó ṣe pé ó fi wúlò fáwọn èèyàn jù. Tẹ́ bá ní ká wọnú ìgbésí ayé àwọn sọ̀hábà àtàwọn ẹni tó pọ́wọ́lé wọn, àtàwọn ẹni tó pọ́wọ́lé wọn, á rí ẹ̀kọ́ ńláńlá kọ́ ní ìgbésí ayé wọn. Ẹ̀rí nínú rẹ̀ náà ni pé a máa gbọ́ nínú ìtàn wípé Abubakar radiyallahu anhu, Ẹ̀rí òun gangan fúnra ara rẹ̀ kò yan èèyàn kan, ó gbé rẹ̀ kalẹ̀ fún ìyá àgbàlagbà kan tó jẹ́ pé tílẹ̀ bá ti ṣú báyìí, tó bá ti ṣú àwọn èèyàn, tílẹ̀ bá ti dá, yóò sì yọ kẹ́lẹ́, yóò wọlé lé ìyá yìí, yóò bá ìyá yìí dáná, yóò ṣe oúnjẹ fún ìyá yìí, yóò bá ìyá yìí lọ, yóò bá ìyá yìí fọṣọ, yóò bá ìyá yìí nínú ilé, yóò túnú ilé ìyá yìí ṣe jàmáà. Lásìkò tó ń jẹ́ kí ni o, tó jẹ́ pé ànábì Muhammad sallallahu alaihi wasallam ti padà kú, tó jẹ́ pé òun gangan ló jẹ́ khalifa nígbà yẹn. Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni a rí pé ní ìgbà tí Umar radiyallahu anhu tó rí pé a Abubakar ní ṣerú eléyìí, Umar ní a gbogbo ẹni tó bá wá lẹ́yìn rẹ̀ o ti dá wàhálà lẹ̀ fún wọn, nítorí pé ẹni tó bá wá lẹ́yìn rẹ̀ tó jẹ́ pé irú dáadáa tí wọ́n ń ṣe yìí kò padà rí ṣe, àwọn èèyàn ó padà mọ sọ̀rọ̀ sí lára wípé kí ni o, kò rí khalifa ṣe dáadáa, kò rí ìlú tò dáadáa. Nítorí pé nínú pé ká rí ìlú tò dáadáa, òun náà ní pé ká ṣe kí ni o, ká wúlò fọmọ ìlú, ká bá ọmọ ìlú gbọ́ bùkátà wọn. Wọ́n bá ní bùkátà, ń ta bá rí pé a lè ṣe tá a lè fi ràn wọ́n lọ́wọ́, ká gbìyànjú ká máa ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Jama, a rí i pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí ẹ̀ kátàkà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò sọ fún wa pé ẹni tọ́lọ́run bá fi fẹ́ràn jù, òun náà lẹni tọ́rọ̀ rẹ̀ fi pọ̀ jù. Mùsùlùmí lónìí, a máa ń ṣe dèbà, ha, a lè ṣe báyìí, a yẹn sì lè ṣe báyìí, yẹn sì lè ṣe báyìí, yẹn sì lè ṣe báyìí. Àmọ́ ẹni tí ó dìde, tí ó ṣeun gbogbo ohun tá à ń sọ yìí, tí ó gbé ní gbígbé, tí ó gbé bùkátà ni, tí ó yanjú rẹ̀, wàláhì ó kéré láàrin wa o. Tó sì jẹ́ pé àwọn bùkátà bẹ́ńlẹ̀ jáǹtirẹrẹ, àwọn nǹkan bẹ́ńlẹ̀ tá lè ṣe tó yẹ pé a fi dùn àwọn èèyàn nù rẹpẹtẹ, àwọn nǹkan bẹ́ńlẹ̀ tó yẹ pé a lè ṣe tá lè fi ran àwọn èèyàn lọ́wọ́ tí ìnira ó fi kó ìgbésí ayé wọn, tá sì lágbára bẹ́ẹ̀, ṣùgbọ́n a fẹ́ ṣe jàmáà. Ṣùgbọ́n Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti pè wá sákìyèsí o, wípé tó bá fẹ́ di ẹni tọ́lọ́run bàbá àlékè ọlá tó fẹ́ràn, ọ̀ràn yẹn ní pé kéèyàn gbìyànjú láti máa ṣe kíni, láti máa ràn àwọn èèyàn lọ́wọ́. A rí i pé ìmáa ràn àwọn èèyàn lọ́wọ́, ẹlòmíì ò máa wò wípé bá fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ ṣe gbówó lánìí, èmi ń lówó. A bá fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ ṣe bí a ní owó ni, àbí a nípò ni, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rárá, eléyìí àṣìgbọ́yé ìrànlọ́wọ́, ìgbọ́ bùkátà àwọn èèyàn, ká bá gbọ́ bùkátà àwọn èèyàn, àṣìgbọ́yé rẹ̀ ní pé ká rò ń pé kí ni owó nìkan la lè fi gbọ́ bùkátà wọn. Àwọn nǹkan pọ̀, àwọn ọ̀nà pọ̀ ta lè máa gbọ́ bùkátà àwọn èèyàn gbà. Nínú àwọn ọ̀nà ta lè máa gbọ́ bùkátà àwọn èèyàn gbà, òun náà ni alkalimatu tayyiba tusli qalban maksura. Òun náà ni pé nígbà táwọn èèyàn bá ń bẹ nínú nira, tó jẹ́ pé wọ́n nídìí ẹni tí ó máa sọ̀rọ̀ fún wọn láti lè jẹ́ wípé kí ọkàn wọn kó fúyẹ́ nípa ohun tó ṣe wọ́n. Ìwọ jẹ́ sábàbí rẹ̀, ò lówó dúò, Ọlọ́run bá gbé kó o, máa ṣàdúrà fún, máa fọwọ́ wéra fún, máa fún ní àwọn àpèjúwe nípa àwọn ẹni Ọlọ́run, máa pè fún láwọn àpèjúwe nípa ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nípa ohun tó ṣẹlẹ̀ sí. Bóyá ọ̀rọ̀ tiẹ̀ tó ń sọ ni yóò padà fà á tí kinní ni ó máa fúyẹ́ nínú ọkàn rẹ̀ díẹ̀díẹ̀, yóò máa fúyẹ́ nínú ọkàn rẹ̀ díẹ̀díẹ̀, yóò máa fúyẹ́ díẹ̀díẹ̀ débi wípé òun náà padà rí gbé tọ́, mo ti gba kámú o, mo ti dúpẹ́ fọlọ́hun, èyí tọ́lọ́hun gbé wá, mo dúpẹ́ fún lérí rẹ̀. Kì í ṣe owó, ànídìí owó fẹ́lẹ́ ni. Eléyẹn ta ṣe ni àfi gbọ́ bùkátà rẹ̀ ni, nítorí ohun tó ní bùkátà sí lásìkò ni ọ̀rọ̀ tó dání. Nínú ọ̀nà tó yẹ pé a lè fi ràn yàn lọ́wọ́ pẹ̀lú kíni o, ta lè fi gbọ́ bùkátà onítọ̀hún, òun ni nasiha sadiqa. Òun náà ní ká gba yàn ní mara, Pẹ̀lú ọkàn tó dáa, kó jẹ́ pé àgbà nímọ̀ràn òdodo, àgbà nímọ̀ràn ẹni tó ṣe kó fẹ́ fẹ́ ni lójú tó tún bu ata sẹ́nu. A ibi tó fẹ́ lọ yìí, bí mo ṣe rí sí báyìí lórí, kódà mo ṣèwádìí báyìí ni wọ́n wí fún mi, kódà tí àwọn èèyàn bá lọ báyìí ni máa ń rí fún wọn ní ti dáadáa níta burú, ó ṣàlàyé fún kó fún ní mọ̀ràn, kó gba èèyàn ní mọ̀ràn dáadáa lásìkò tó jẹ́ pé ìmọ̀ràn ló lú ẹ nídìí. Ó gbọ́ bùkátà rẹ̀ ni o. Ẹ̀rí, ó gbọ́ bùkátà rẹ̀ ni. Nínú ọ̀nà tó jẹ́ pé a lè fi gbọ́ bùkátà ọmọ èdè ènìyàn, òun náà ni shafa'atan hasana, òun náà ni ká dúó fúnrú ẹni bẹ́ẹ̀, ká fi jẹ́ ẹ̀ǹtẹ̀mẹ̀díẹ̀. Wọ́n fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ èèyàn kan, ẹnìyẹn wá lóhùn ní gbé fún ìwọ, wá lágbára láti sọ fẹ́nìyẹn pé dá nǹkan padà fún, dúó kó gbá fún, ó gbọ́ bùkátà rẹ̀ ni. Ẹ̀rí, àwọn ọ̀nà wa pọ̀ bẹ́ẹ̀ tó yẹ pé a lè fi máa gbọ́ bùkátà àwọn èèyàn, tó jẹ́ pé Ọlọ́run ó fi máa kọ ládá àyèmáyé ládá kalẹ̀ fẹ́mi àti yín. Ká gbìyànjú ká ṣàmójútó gbogbo kinní yìí. Ọba mi àlekè ọlá yóò ràn wá lọ́wọ́ o, kò ní fi wálẹ̀. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Nínú apá kìíní ètò wa, a ti ṣàlàyé díẹ̀ fúnra wa nípa kí lọ́lọ́run sọ, kí lànábì sọ nípa pé ká máa gbọ́ bùkátà àwọn èèyàn, ká máa sáré sí bùkátà wọn, ká máa bá wọn yanjú ohun tí bá wọn pín nínú ìnira tí ń kàn wọ́n. Àwa sọ fúnra wa wípé kí a máa bá wọn èèyàn gbọ́ bùkátà kì í ṣe dandan owó nígbà míì. Ìdúró ṣinṣin tá bá èèyàn dúró lásìkò tí ìnira kàn, a bá gbọ́ bùkátà ni o. Ìmọ̀ràn tí a fún ọmọ èdè ènìyàn lásìkò tí ó nídìí ìmọ̀ràn tó jẹ́ mọ̀rọ̀ òdodo tó lè mú tó lè sọ ọ́ dolórí ire, eléyìí náà gan alára ńkọ́ ń bẹ nínú kíni, ń bẹ nínú ìmọ̀ gbọ́ bùkátà èèyàn. Nínú ọ̀nà tá lè gbà tá fi lè gbọ́ bùkátà èèyàn, tá fi máa bá gbọ́ bùkátà rẹ̀, òun náà ní pé èèyàn lè nídìí ẹni tí ó dúó láàrin òun àtèèyàn kan, bóyá ń wáṣẹ́, ọwọ́ ń fẹ́ ń pé Aláàjì tó bá jẹ́ ń pé ẹ bá dúó nílé iṣẹ́ ẹ̀nì, mo mọ̀ ń pé bá ṣe fẹ́ràn yín tó àti ipò tẹ ní, wọ́n gbéṣẹ́ yìí fún mi. Ọwọ́ ni àà, ìwọ ọmọ burúkú yìí, ìwọ ọmọ yẹ̀yẹ́ yìí, onítọ̀hún ò sì ṣe nǹkan kan fún ẹ. Àmọ́ sábà ń kí o fẹ́ wúlò fún òun náà ló fi ṣe kíni, òun náà ló fi ń hànà má tó bẹ́ẹ̀. Irú eléyìí ò dá o. Jẹ́ ń pé nínú ọ̀nà tá lè gbà tá lè fi ṣèrànlọ́wọ́ fẹ́ẹ̀yàn, tá lè fi bá gbọ́ bùkátà rẹ̀, òun náà ní pé kíni o, ibi tó bá yẹ ń pé ká ti dúó fún kó fi lè rí oore kan, àbí kán bá lè fi gbé aburú kan kó fún, àbí kán bá lè fi ṣe ìrọ̀rùn fún kankan, tá bá rí pé a lè dúó, ká gbìyànjú ká dúó rẹ̀. Nínú àwọn ọ̀nà tó jẹ́ pé a lè gbà tá lè fi gbọ́ bùkátà àwọn èèyàn tó tóbi jù, òun náà ni ọ̀kan nínú àwọn nǹkan tó ṣe pé àfẹ́ máa ní nǹkan kan arígbè nǹkan lásán ni, lakin tahsabunahu hayyina wa huwa inda Allahi azim. Àwa mú ní nǹkan yẹpẹrẹ ni, ṣùgbọ́n nǹkan ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ni pé ká máa kọ́ àwọn èèyàn níhun tí wọn ò mọ̀, pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí pé nínú bùkátà táwọn èèyàn ní nínú àwùjọ lásìkò tá à ń bẹ̀ yìí tó pọ̀ jù, òun náà ní kíni, òun náà ní pé wọ́n ní bùkátà sí pé kán gbọ́ ẹ̀sìn yìí. Ìwọ tó bá wá ń ṣe ìgbìyànjú Tó ń kọ́ wọn lẹ́sìn láàárọ̀, òun kọ́ wọn lẹ́sìn lọ́sàn-án, òun kọ́ wọn lẹ́sìn lálẹ́, láti lè jẹ́ pé kí àyìnmọ̀ kan kókó nínú àwùjọ, kókó lára wọn. Ohun tó dájú ni pé ọ̀kan náà bùkátà ńláńlá nìyẹn ń bá wọn gbọ́ wò jàmáà, nítorí pé nínú bùkátà ọmọ èdè ènìyàn nìyí ni. Kódà àwọn àfáà sọ fún wa pé hidayatul insan, hajatul insan ilal hidaya, bùkátà tí ọmọ èdè ènìyàn ní sí ìmọ̀ òdodo, ìmànà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ó ní agbára ju bùkátà tí ọmọ èdè ènìyàn ní sóúnjẹ lọ jàmáà. Nítorí pé bó bá jẹun, oúnjẹ ó tàn, bó bá fún lóúnjẹ, oúnjẹ ó tàn. Àmọ́ tó bá kọ́ lẹ́sìn, tó bá mọ ẹ̀sìn, tó gbọ́ ẹ̀sìn yé, tí ń ṣẹ̀sìn fọ́lọ́run Ọba, yóò ṣoríire lé ayé, oríire rẹ̀ ò ní atán níkẹyìn ìgbà tó bá kú, yóò ṣoríire nu sàárè. Tó bá dijọ́ gbẹdẹ̀ kìyàmà lérí as-sirat, yóò ṣoríire. Tó bá déwájú Ọlọ́run Ọba níbi tó ti fẹ́ rojọ́ tẹnu rẹ̀, yóò ṣoríire. Ní ìgbà tó bá ní kó wọ àlìjánà, yóò ṣoríire. Tó bá wọ àlìjánà, yóò tún máa ṣoríire títí lọ jàmáà. Jẹ́ pé nínú tá lè fi ṣe ìrànlọ́wọ́, tá lè fi gbọ́ bùkátà àwọn èèyàn, òun náà ní bí ká gbìyànjú ká máa ṣàlàyé ẹ̀sìn Ọlọ́run Ọba fáwọn èèyàn, fáwọn èèyàn tó bá mọ̀. Àbí Ọlọ́run Ọba àlekè ọlá kó má ṣàṣe ní ìrọ̀rùn o. Nínú ọ̀nà tó jẹ́ pé a lè gbà tá lè fi ṣe ìrànlọ́wọ́, àbí tá lè fi gbọ́ bùkátà àwọn èèyàn, tá lè fi gbọ́ bùkátà àwọn tó jẹ́ pé ohun tí ń ṣe wọ́n, á bá wọn yanjú rẹ̀, òun náà ní pé islahu bainal mutakhasimain. Kárí èèyàn méjì tó jẹ́ pé wọ́n ń jà, tọkọ-tìyàwó. Àwọn méjì tá ń jà, aládùúgbò ni wọ́n. Àwọn méjì tá ń jà, jàmá mọ́sálásí ni wọ́n. Àwọn méjì tá ń jà, inú ọjà náà jọ pàdé. Àwọn méjì tá ń jà, ibi iṣẹ́ náà ti pàdé. Ìwọ wá rí pé àwọn eléyìí, bùkátà wọn tí wọ́n ní kìí ṣe bùkátà owó. Bùkátà tí wọ́n ní tí mo lè bá wọn gbọ́, tí mo lè bá wọn sáré yanjú rẹ̀, kìí ṣe bùkátà àlàáfíà. Ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀, ó wá pe lágbájá, ó pe làkàṣègbè gan lára, ó bá àwọn méjì sọ̀rọ̀, ẹ jẹ́ àjọ pàdé ńjọ́ báyìí, mí parí ìjà fún yín. Ó sì rí ìjà náà parí fún wọn. Jàmáà, ó bá wọn gbọ́ bùkátà ni o, bùkátà ńlá ló bá wọn gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì tó jẹ́ pé gbèsè ti mú lọ́rùn, ní ronú lọ́sàn, ní ronú lóru. Kódà gbèsè ní mú ẹlòmíì débi wípé àti ṣèjọ́sìn fọlọ́run Ọba gángan bó ṣe tọ́ àti bó ṣe yẹ kò padà rọ́ Ọlọ́run mọ́ jàmáà. Wà ní tọ́, èmi sì lówó díẹ̀ ń bẹ o, tó jẹ́ pé mo rí pé ó lé lérí bùkátà mi tèmi náà tí mo ní. Ọ̀dà àyànjú díẹ̀ nínú gbèsè náà. Nínú tiẹ̀ náà wàá dùn pé alhamdulillah, mo rí díẹ̀ yanjú kó nínú ẹ̀ náà. Irú eléyìí gan lára àfi ń gbọ́ bùkátà àwọn èèyàn ní jàmáà. Nínú ta lè fi gbọ́ bùkátà àwọn èèyàn, pàtàkì jùlọ lásìkò tí a ń bẹ yìí, tó ṣe pé àìsàn kúnlé, àìsàn kún oko, kò fẹ́ẹ̀ sí èèyàn kan lásìkò yìí tó wà lálàáfíà, illa man Rahima rabbi, àyàfi ẹni tọ́lọ́run bá ṣàánú rẹ̀. Ọlọ́run má ṣàánú wa o. Ẹ̀rí òun náà ni pé àwọn ẹni tán bá ń ṣàárẹ̀, tó jẹ́ pé wọn ò lówó láti fi gbọ́ bùkátà àárẹ̀ tí ń ṣe wọ́n, láti fi wá àlàáfíà sí ohun tí ń ṣe wọ́n, láti fi wá wòsàn sí ohun tí ń ṣe wọ́n. Tọ́ Ọlọ́run wá ní kí ẹ̀yin kẹ́ ní díẹ̀. Ẹ̀rí Ọlọ́run ní kẹ́yìn ní díẹ̀. Ẹ wá rí pé bá ṣe ní díẹ̀ yìí, kára lágbájá lọ́wọ́, ká bá fi gbọ́ bùkátà rẹ̀, bóyá ọmọ rẹ̀ lára ò yá, bóyá ìyàwó rẹ̀ lára ò yá, bóyá òun náà gan lára ní nǹkan ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wá dúó, ẹ wá yanjú ẹ wá yanjú bùkátà ni fún. Bóyá ọmọ ní ra láfíà, bóyá òun náà ló ra láfíà ni, bóyá ìyàwó ló ra láfíà ni, bóyá bàbá ló ra láfíà lọ́dọ̀ rẹ̀ ni. Ẹ wo bínú rẹ̀ ó ṣe dùn tó. Bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀, kana Allahu fi, Ànábì sọ fún wa pé Allahu fi awnil abd, Ọlọ́run ó máa dúó ló nírànlọ́wọ́, kò ní yẹ̀, kò ní bò, kò ní sún síwájú, kò ní sún sẹ́yìn, lẹ́ni tí ó máa ran ọmọ èdè ènìyàn lọ́wọ́. Ṣùgbọ́n lérí májẹ̀mú ni o. Kí ni májẹ̀mú ọ̀hún? Májẹ̀mú ọ̀hún ni pé ọmọ èdè ènìyàn gan alára gbọ́dọ̀ dúró lẹ́ni tí ó máa ra ọmọ àlàkejì rẹ̀ lọ́wọ́ jàmáà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ni nígbà míì ẹlòmíì tí ìnira ń bẹ pẹ̀lú rẹ̀, Tó tilẹ̀kùn mọ́rí tí ò ṣílẹ̀kùn, tí nítorí pé kò rẹ́ nìkan tí ó bá sọ̀rọ̀ tí ó rọ̀ ọ́ lọ́kàn. Ìwọ wá lọ bá òun lọ láàárọ̀, mo ní kí á sálámà sí yín ni. Ó tún dàṣálẹ̀, ó tún ní kí á sálámà sí yín ni. Ó dijọ́ kejì ẹni ẹ̀tẹ̀jẹ́ kátẹ̀jọ́ rìn lọ mọ́ṣáláṣí, kátẹ̀jọ́ yan lọ. Jẹ́mọ́ ò ti bá gbọ́ bùkátà o. Ẹlòmíì tálẹ́ ọmọ rẹ̀ kó ń léwé ńkọ́, tó bá sanwó léwé fún ó bá gbọ́ bùkátà ni. Ẹni tẹ́bi ń pa nínú ilé rẹ̀ tó wá sọ fún pé tọ́ bí idhnillah, bí idhnillah, èmi náà ní pípọ̀, àmọ́ tó bá jẹ́ gàárì tó ń golo méjì méjì lọ́sẹ̀ kọ̀ọ̀kan, ìmọ̀ gbé wá fún yín. Jẹ́mọ́ ò ti bá gbọ́ bùkátà. Jẹ́ pé ká bá àyàn gbọ́ bùkátà kò nídìí pé ká jẹ́ olówó ná. Ká bá àyàn gbọ́ bùkátà kò nídìí pé ká wà nípò tó ga ná. A lè bá àyàn gbọ́ bùkátà lérí báwa náà ṣe wà yìí. Kọ́lọ́mù balẹ̀kẹ́ ọlá kó bá gbọ́ bùkátà wa o. Jama, ẹ rí i pé àwọn ẹni rere àná nínú àwọn as-salafu salih, wọ́n ti fi àpèjúwe rere lẹ̀ fún wa nípa ìmọ̀ bá ní gbọ́ bùkátà, ìmọ̀ arani lọ́wọ́ nínú àwọn ohun tí ń jẹ́ bùkátà tí ń bẹ lọ́rùn ẹni. Wọ́n ti fi àpèjúwe rere lẹ̀ fún wa nípa rẹ̀ o. Ẹ rí i pé a sọ tẹ́lẹ̀ nípa Abubakar Siddiq radiyallahu anhu, tó ṣe pé ó ní àsìkò tí ó lọ́dọ̀ ìyá àgbàlagbà kan, yóò bá ìyá yìí, yóò bá fọṣọ, yóò bá ìyá yìí ṣe oúnjẹ, yóò bá ìyá yìí nínú ilé, yóò túnú ilé ṣe fún ìyá yìí. Bó ṣe jẹ́ pé òun gangan là ń pè ní khalifa. Tá bá sọ khalifa nígbà yẹn, ó dà gẹ́gẹ́ bí bọ́yá ìmáàmù central gbogbo ìlú, àbí kákú pè ní president gbogbo ìlú, ọ̀gá gbogbo ọ̀gá tó yẹn pé gbogbo ìlú tí wàhálà bá ṣẹlẹ̀ nílùú, bí ìlú ṣe fẹ̀ tó, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n kó wa. Jama, síbẹ̀ náà ń lọ ṣerú eléyìí. Jẹ́ pé àwa náà gan alára kó mí ipò tá lè wà, a lè ṣe ìrànlọ́wọ́ fáwọn àyàn, a sì lè bá àwọn àyàn gbọ́ bùkátà wọn. Umar radiyallahu anhu nígbà tiẹ̀, ẹ̀rí wọ́n ní ó rí àwọn ọmọdé níjọ́ kan, ní àwọn ọmọdé ebi ń pa wọ́n, ní Umar wá bú sẹ́kún, ló sunkún títí ó wá padà lọlé, ó wá lọ gbé ṣaka oúnjẹ, bóyá bí ṣaka dẹ̀bídùn. Umar wá gbé kíni o, ó wá gbé, ó gbé séjìká, àbí ṣaka pé ní ṣaka gàrí, ó gbé séjìká. Àwọn ẹlòmíì ní ó gbé sérí ni. Ẹ̀rí ní wá ń gbé lọ, làwọn yẹn wá bí ń gbé, ah, Umar radiyallahu anhu, kàbí wọ́kọ́? Ó ní èmi náà ni. Wọ́n ní Allahu akbar, irú wọ khalifa, ọ̀gá àlù níkẹyìn ìgbà tí Abubakar kú, ìwọ tó yẹ pé khalifa níbi Muhammad ló ń ṣe, ó wá gbé irú ẹrù yìí sérí, jẹ́ àgbà lọ́dọ̀ rẹ̀. Umar radiyallahu anhu ìwọ́n fún wọn lẹ́sìn wípé man yahmilu anni wizri yawm al-qiyamah, ń gbé ta lẹni náà tí wọ́n bá ń ro eléyìí ní ayé tọ́, Ọlọ́run lè tara abẹ kó fi sọ mí lẹ́rù tí ń bẹ lérí tèmi náà, tí ó fi sọ mí tí ó fi ní jẹ́ kí ru lálùkìyàmà ni. Kí lẹ́rù tí ń bẹ lọ́rùn wa, àbí kí lẹ́rù tó wà lérí ẹnì kọ̀ọ̀kan wa tí ń pa wá bí ọtí? Ẹrù tí ń bẹ lọ́rùn lérí wa náà ní kí ni? Ẹ̀ṣẹ̀ wa. Onítalẹ̀ ní náà tó fẹ́ bá mi ru ẹrù ẹ̀ṣẹ̀ mi tó bá dijọ́ ìgbìlẹ̀ kìyàmà, ẹ fi mí lẹ̀ kí ru o, bọ́yá Ọlọ́run lè tara abẹ tí ó fi ṣe kí ni o, tí ó fi ní kí má ru ẹrù ẹ̀ṣẹ̀ tó bá dijọ́ ìgbìlẹ̀ kìyàmà. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, ẹrù ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn lérí ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa sọ kalẹ̀. Aliyu ibn Abi Talib radiyallahu anhu, nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ tó sọ̀kalẹ̀, tó jẹ́ àsọkalẹ̀ nípa ń pé ká máa ra wọn àyàn lọ́wọ́, ká máa bá wọn àyàn gbọ́ bùkátà wọn. Wọ́n sọ fún wọn pé kana yara anna khidmata nas, ó ní ká máa ra wọn àyàn lọ́wọ́, ká máa ṣe ohun tán bá nídìí ká máa ṣe fún wọn, tán bá nídìí ìrànlọ́wọ́ wa ká máa dúró tì wọ́n, tán bá ń bẹ nínú nira ká máa gbé nira kó fún wọn. Ó ní afdalu min kathirin, afdal min kathirin minan nawafil. Ó ní ó lóore jù ń gbé ká máa jí lójoojúmọ́ ká máa fi yan náfìlà lọ. Ẹ̀rí, ká máa jí lójoojúmọ́ ká máa yan náfìlà, ká máa jí lójoojúmọ́ ká máa gbàwẹ̀ àdágbà, ká máa jí lójoojúmọ́ ká máa lọ úmúra.
Ẹ̀rí bàbá oní umura, àwọn onínáfílà, àwọn aláwẹ̀, ṣáwà náà wọ àwọn tán ní bùkátà lẹ́gbẹ̀ẹ́ wa tó jẹ́ pé wọ́n tẹ̀ tó padà gbé wá bá wa gan lára, ó sáà ní bá ṣe sọ fún, ó sáà ní bá ṣe lé wọn. Ẹ̀rí táwọn sọ fún wa pé tọ́lọ̀ sọ fún wa náà Al-Qur'an pé wa amma as-sa'ila fala tanhar, kíkẹ́ má yẹ̀yẹ́ ẹni tó gbé nǹkan wa, tó gbé bùkátà wa bẹ́ẹ̀, tó ní dákun ràn mí lọ́wọ́, ó sáà rẹ́ lómi ń bẹ̀ kó tó gbé wá bá wọ. Ọlọ́run ọba là ń bẹ̀ o, kó má ṣàyẹ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ̀rí wọ́n ní àfáàwà Alhassanul Basri, nígbà táwọn náà fẹ́ dá sí ọ̀rọ̀ ká máa gbọ́ bùkátà àwọn èèyàn, ká máa sáré sí ohun tí ń ṣe àwọn èèyàn, ká máa gbé nira kó fáwọn èèyàn, kí lòun náà wí? Ó ní li aqdi li akhin li hajatan, ó ní kí n dìde kí n lọ gbọ́ bùkátà ọ̀kan nínú àwọn ọmọ ìyá mi, kí n bá gbọ́ bùkátà rẹ̀, kí gbé nira kó fún. Ó ní ó lóore fún mi o, ó lóore fún mi ju ń pé kí ṣe i'tikaf lọ. Ó ní oore fún mi ju ń pé kí sọ pé mo ṣe kí ni o, mo ṣe i'tikaf lọ. Jama, káwa náà wo irú ọlá ńlá ńlá tí ń bẹnu pé ká máa ṣe i'tikaf, pàtàkì jùlọ nínú oṣù Ramadan. Ẹ̀rí kódà wọ́n ní Ibn Abbas radiyallahu anhu níjọ́ kan ó wà ní i'tikaf, ó wá jáde, wọ́n ní ń bó ló ń lọ, àyíjáde tàbá wà ní i'tikaf. Ó ní gbíjáde mi kò ní i'tikaf ó lóore fún mi ju ń pé kí ṣe kí ni o, kí dúró ní i'tikaf, tó sì jẹ́ pé kí ni o, tó sì jẹ́ pé ọmọ ìyá mi ó ń dídì pé kí bá gbọ́ bùkátà rẹ̀. Jàmáà, táwa náà fi mọ bí tí ká máa gbọ́ bùkátà àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn mùsùlùmí, ká máa gbọ́ bùkátà wọn, ká máa dúró tì wọ́n nínú ìnira tó bá kàn wọ́n. Ẹ̀rí tá a fi mọ bó ṣe tóbi tó wájú Ọlọ́run, òun ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí o. Jama, anabi Muhammad sallallahu alayhi wa sallam, nígbàtí ó fẹ́ pè wá sákìyèsí síbi àwọn nǹkan tá lè máa ṣe tá fi máa tí ó máa jẹ́ kí à ń bá wọn èèyàn gbọ́ bùkátà, tó jẹ́ pé ó lọ́lá, ó lọ́lá gan níwájú Ọlọ́run, anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní as-sa'i ala al-armalati wal miskin. Anabi ní ìmá gbọ́ bùkátà àwọn opó, obìnrin tọkọ wọn kú, ká máa sáré sí bùkátà wọn, kí náà fẹ́ jẹ, kí náà fẹ́ mu, kí náà fẹ́ wọ̀, ká máa gbìyànjú ẹ̀ fún wọn lẹ́ni tí ò tún retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run lérí rẹ̀. Subhanallah. Ṣe máa ń gbé tẹ́lómi bá ń ṣe ibi tó fẹ́ máa retí, ohun tó fẹ́ máa retí ọ̀tọ̀, rárá, àwọn ò fẹ́ retí nǹkan kan, wọ́n fẹ́ máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Ànábì á ní kal mujahid fi sabilillah. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ bí ṣe ń sáré sí bùkátà opó, tí ń sáré sí bùkátà àwọn ọmọ òrukàn, tí ń sáré sí bùkátà àwọn aláìní, kal mujahid fi sabilillah, ó dà gẹ́gẹ́ bí ẹni tó gbé kíni o, tó gbé ikọ̀ àti ìbọn tí ń lọ jagun sójú ọ̀nà Ọlọ́run ọba ní. Jàmáà, jẹ́ pé ká gbìyànjú o. Ọ̀kan nínú àwọn ọ̀nà tá lè gbà fi jagun sójú ọ̀nà Ọlọ́run, jihadun fi sabilillah ibadatun azima, ìmá jagun sójú ọ̀nà Ọlọ́run ọba tó ní agbára, ìjọsìn tó tóbi lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní pé ká máa bá àwọn èèyàn gbọ́ bùkátà wọn. Ẹ̀rí pé tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé a rí tàjí pé irú eléyìí nísìn ó ní bùkátà, bóyá owó dí sí, àyímọ́yé lá máa ń lọ àwọn ilé dòtò lẹ́rìí àwọn kan tó yẹ pé ní àwọn àbáwọlé lòdò tó ń gbégbé dání. Ẹ̀yin lẹ́rìí pé eléyìí kì í ṣe wípé kí ni o, kì í ṣe gbọ́fẹ́ tọrọ bára, àmọ́ ohun tó ṣe é ló sìn ín débẹ̀. Bó bá jẹ́ pé pọ̀ nǹkan ló ní, bó bá lè fi ràn án lọ́wọ́, kò sí ohun tó burú ń bẹ̀. Ẹ̀rí lẹ́nujọ́ mẹ́ta yìí kan ni wọ́n ń sọ fún wa yìí pé ọ̀kan nínú àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé ọmọ kékeré yìí omi gbóná ló dà sí lára, bàbá ò lágbára tí ó fi ṣe kí ni o, tí ó fi gbọ́ bùkátà ń gbé kí gbé lọ́lẹ́dọ̀ tó ọmọ yìí wá wá egbò yìí wá ń jẹ títí gbogbo ara ọmọ yìí, gbogbo ikùn ọmọ yìí ó rà. Ẹ̀rí wọ́n gbọ́ ọmọ yìí dé sẹ́nàṣù, subhanallah, Ọmọ wà níbẹ̀, bàbá padà sá lọ ni, nítorí pé kí ni o? Nítorí pé kò rí kí ni, kò rí agbára tí ó fi gbọ́rù bùkátà yìí. Irú àwọn nǹkan yìí tá a bá ń gbọ́, àwọn nǹkan ní ta lè máa gbìyànjú láti máa sáré ṣe, tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá yóò máa ṣe kí ni o, yóò fi máa gbé àwa náà ga. Nítorí pé ká má gbàgbé o, man kana fi hajati akhihi kana Allahu fi hajati. Ẹnikẹ́ni tí bá ń bá wọn yàn gbọ́ bùkátà wọn, Ọlọ́run gan alára ṣetán láti máa bá wọn náà gbọ́ bùkátà tiẹ̀ náà. Òun wá kọ́lọ̀ bẹ́ẹ̀ gbọ́ bùkátà àbí wọn náà máa bá àwọn èèyàn gbọ́ bùkátà tiwọn náà. Ẹ̀rí jama, àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣàìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má ní wá lára, kó má dà wá láàmú. Òun láti gbọ́ yìí ní àkópọ̀. A máa sọ fúnra wípé ohun tí ń jẹ́ ìrànlọ́wọ́, ó jẹ́ ọ̀kan nínú àwọn ìjọsìn tọ́lọ́run ọba àlekè ọlá tó gbé kalẹ̀ fún wa. Ó sì gbé kalẹ̀ fún wa, ó ń fẹ́ ń pé ká ṣe, ó ṣe wá lójú kòkòrò rẹ̀ nínú Alukur'an. Anabi gala sì tún ṣe wá lójú kòkòrò rẹ̀ wípé ká mójútó, ká mójútó dáadáa o. Ọlọ́run bọ́ ràn wá lọ́wọ́ o. Ẹ̀rí àwọn ọ̀nà tá lè gbà tá lè fi máa ṣe ìrànlọ́wọ́ fúnra wa, tá lè fi máa ran ara wa lọ́wọ́, tá lè fi máa bára wa gbọ́ bùkátà, táwa náà fi dolórí ire lé ayé, tá fi dolórí ire lálùkìyàmà. Ọ̀kan láti anú ẹ̀ láti kà fúnra wa yìí o, ká mójútó. Ọlọ́run bá ràn wá lọ́wọ́. Nínú àwọn nǹkan tá a sọ tó jẹ́ pé a fi ká gbá tòní nílẹ̀, òun ni wípé nínú àṣìṣe, àṣìgbọ́yé ẹ̀sìn, òun náà ní pé ká rò pé ìjọsìn mùsùlùmí ti dúró sí mọ́ṣáláṣí. Tá bá ti kírun, ó ti parí náà nìyẹn. Tá bá ti kírun wákàtí 5, tá sì ti kírun jímà, tá sì ti kírun aṣámú, tá sì ti kírun léyá, tá sì ti kírun àwẹ̀, kò tún sí nǹkan kan mọ́ nínú àwọn nǹkan tó kù fún wa kan ní o. Àyèmáyẹ tó ṣe pé ń kírun dáadáa, ń ṣẹ̀sìn dáadáa, ṣùgbọ́n ní agbọn ní kò tẹ́ ń pé ká ṣe kí ni o, ká máa sáré sí ọmọ ìyá wa tí nǹkan ṣe yìí báyìí, subhanallah, akéré níbẹ̀ gan. Ẹlòmíì nǹkan ṣe kì í ṣe owó ló nídìí, ó nídìí pé kò dúó tì ní dúó tì. Ẹlòmíì nǹkan ṣe owó ló nídìí, tó bá ní owó tó fún fún. Ẹlòmíì nǹkan ṣe ń pé kó kàn pé lásán báyìí ló nídìí, tó bá jẹ́ pé o bá lágbára àti pé ọmọ ìyá mi. Ọlọ́run ó ràn wá lọ́wọ́ o, Ọlọ́run ò ní fi wálẹ̀ o, Ọlọ́run ó dúró tì wá o. Ẹ̀rí eléyìí ta sọ fúnra wa, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa nílé ayé ń bí, ọlọ́mọṣẹ́ ìjọ wúlò fún wa lálùkìyàmà. Ibi táwọn ẹni tí ń ṣoríire bá ti ń ṣoríire, Ọlọ́run má jẹ́ káwa ṣe rí ibú o. Kọ́lọ́run ọba lè kí ọlá kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV, Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà jóná. Gbogbo àwọn tó ṣe é pé Ọlọ́run ọba gbé kalẹ̀ tá fi ń gbọ́ bùkátà iléeṣẹ́ náà, àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣàbà gbọ́ bùkátà tiwọn náà o. Ẹni tó àwọn tọ́lọ́run gbé kalẹ̀ tí wọ́n ń gbọ́ bùkátà iléeṣẹ́ náà pẹ̀lú ọpọlọ wọn, àwọn tọ́lọ́run gbé kalẹ̀ tá ń gbọ́ bùkátà iléeṣẹ́ náà pẹ̀lú ìmọ̀ wọn, àwọn tó ṣe pé Ọlọ́run gbé kalẹ̀ tá ń gbọ́ bùkátà iléeṣẹ́ náà pẹ̀lú owó wọn, àbí Ọlọ́run ọba àlekè ọlá kó má da ọpọlọ ẹnìkọ̀ọ̀kan wa rú, kó má jẹ́ kówó tán lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, kó má sì jẹ́ kí ìmọ̀ ẹnìkọ̀ọ̀kan wa kó má jẹ́ òjọba. Ọlá títóbi ọba náà, ọlá jẹ́ kànṣọ́ ọba náà. Rabbana zalamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.